Kíkà ní oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. A ò mọ̀ pé gómìnà Fubara ní bọ̀ la fi dáná bọ̀ bó kẹ̀wùkẹ̀wù, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ṣàlàyé. Ẹgbẹ́ òṣìṣẹ́ ń wí, ọlọ́pàá ń ṣẹ́ bẹ́ẹ̀, ojú Joe Ajaero, olórí òṣìṣẹ́ Nàìjíríà rèé kọ̀ǹdùkọ̀ǹdù. Ayé onírò ní sunwọ̀n, ìjọba àpapọ̀ pariwo pé irọ́ ni wọ́n ń pa pé ààrẹ Tinubu ló fẹ́ lo ọkọ̀ ojú omi ìgbàlódé tí wọ́n fi jayé foreign lórí omi oní bílíọ̀nù 5 tí ìjọba àpapọ̀ béèrè fún nílé aṣòfin àgbà. Mo ti retí kí Naira Marley ó kó sí mi lọ́wọ́ tẹ́lẹ̀, kì í ṣe nítorí ikú Mohbad ni mo fi ń ṣe léṣù lẹ́yìn ìbejì rẹ̀, Ìyábọ̀ Òjó tú àṣírí. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Àwọn ò mọ̀ pé gómìnà Fubara ní bọ̀ ọ́ láti da ìbọn bò ó kẹ̀wùkẹ̀wù bí ìgbà tí ọlọ́dẹ bá yìnbọn fún ọmọ ẹranko nínú igbó, ní àlàyé ọlọ́pàá ìpínlẹ̀ Rivers nígboro ayé lẹ́yìn ìgbà tí wọ́n dáná ìbọn yá gómìnà Fubara nígbà tí onítọ̀hún fẹ́ lọ ṣàbẹ̀wò sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó sọná dorin àdákọ láìpẹ́ yìí. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Rivers tẹ̀síwájú nínú àlàyé wọn pé níṣe ni àwọn rò pé àwọn ẹni ibi tí ń pọnmọ́re balùwẹ̀ tó sọná sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún, ṣùgbọ́n tí kò jó tán, bóyá nítorí pé epo bẹntiróòlù tí kò tó ni wọ́n wá ń padà bọ̀ pẹ̀lú bẹntiróòlù tó pọ̀ láti sun ibi tí ó kù sí ni àwọn ṣe dáná ìbọn yá gómìnà àti àwọn tí wọ́n ń bọ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, Grace Iringe Koko, fi kún pé àwọn yin gómìnà níbọn pàùpàù nítorí bí kò ṣe ránṣẹ́ sí àwọn pé òun gómìnà ń bọ̀ láti ṣàyẹ̀wò sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí ń jó, pẹ̀lú ìbéèrè pé kí nìkan tí Fubara jẹ yó tí kò fi ránṣẹ́ sí àwọn pé òun ń bọ̀. Ohun tí àwọn èèyàn wá ń rò ni pé ó ní láti jẹ́ pé àwọn ọlọ́pàá ò dá gómìnà wọn mọ̀. Pé èyí bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé ojú ń yọ àwọn ọlọ́pàá ọ̀hún lẹ́nu. Abájọ tí ìṣẹ̀lẹ̀ àsìta ìbọn fi pọ̀ lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Nítorí èyí, àrọwà tí wàá lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá pátápátá ní ilẹ̀ yìí láti rí i pé wọ́n lọ wá ìpín ojú ajá tó pọ̀ kí wọ́n lè máa fi sí ìpéǹpéjú àwọn tí wọ́n bá gbà sí iṣẹ́ ọlọ́pàá kí wọ́n lè máa ríran kedere. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, gómìnà Fubara ti sọ pé aáwọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti mínísítà Wike, èyí tó jẹ́ kí ìpínlẹ̀ Rivers ó sọ gbùdùgbùdù, jẹ́ ìjáwọ́ láàrin bàbá àtọmọ. Àmọ́ àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún fi ìbínú hàn sí ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ gómìnà yìí, bí ó ti jẹ́ pé eré ọwọ́ tó sọ pé òun àti Wike ń ṣe náà ti mú ẹ̀mí àwọn kan lọ, bẹ́ẹ̀ ló sì jẹ́ kí àwọn kan ṣòfò dúkìá. Wọ́n wá kìlọ̀ fún Fubara kó gbé irú eré ọwọ́ bẹ́ẹ̀ lọ sí àkòdí agboolé baba ńlá baba rẹ̀ nígbà mìíràn tí ọwọ́ bá ń yún un tí ẹnu sì ń yún Wike bàbá rẹ̀ nínú òṣèlú. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Imo ti ṣàlàyé pé gbígbà tí èèyàn bá jalè lọ́jọ́ Òyìnbó tàbí tó já ṣọ́ọ̀bù lóṣòdì ni wọ́n ti lu Joe Ajaero tí í ṣe olórí òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà kí àwọn tó gbé jàǹtóló tí àwọn sì sọ sí gbàgà láti dáàbò bò ó. Ẹ rántí pé àwòrán Joe Ajaero níbi tí ojú ẹ̀ ti wú kọlọ̀bọ̀ lọ́wọ́ ìgbájú ìgbámú tí kẹ́ríkẹ́rí bá ròde bọ́ síta láìpẹ́ yìí, tí ó sì fẹ̀sùn kan àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Imo pé àwọn ni wọ́n lu òun bí ejò àìjẹ. Àmọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Imo ti ṣẹ́ pátápátá pé àwọn kan dáàbò bo olórí òṣìṣẹ́ ọ̀hún ni o, àwọn ò fọwọ́ kàn án pínrín. Àmọ́ Ajaero àti ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà takú gbọ̀nàgbọ̀nà pé àwọn ọlọ́pàá ló lù ú. Ọ̀rọ̀ yìí ti wá rú àwọn ènìyàn ìpínlẹ̀ ọ̀hún lójú pé bí ọlọ́pàá ò bá lu Ajaero tí ẹgbẹ́ òṣìṣẹ́ sì ní ọlọ́pàá lù ú, a jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ti di ọlọ́pàá ń ṣẹ́, ẹgbẹ́ òṣìṣẹ́ ń ṣẹ́, bẹ́ẹ̀ ojú Joe Ajaero rèé kọ̀ǹdùkọ̀ǹdù. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, Ajaero ti sọ pé ibi tí onílù bá òun dé, àfi kí òun lọ gba ìtọ́jú lókè òkun. Àmọ́ ó yanilẹ́nu pé pẹ̀lú èyí, Ajaero sì wà ní ìpínlẹ̀ Imo. Èrò àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún wá ni pé ṣé kìí ṣe pé ọ̀rọ̀ tó ń lọ nígboro ayé pé Ajaero ń gbè sí ẹ̀yìn ẹgbẹ́ òṣèlú kan nínú ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Imo tó ń wáyé ní ọjọ́ Sátidé, ọjọ́ 11 ọdún 2023 rí bẹ́ẹ̀. Wọ́n ní ètò ìdáṣẹ́sílẹ̀ káàkiri ilẹ̀ Nàìjíríà tí olórí òṣìṣẹ́ ọ̀hún kó àwọn òṣìṣẹ́ yòókù sòdí fún ní láti sọ ìjọba APC lẹ́nu kí ẹgbẹ́ ọ̀hún lè lulẹ̀ nínú ìdìbò ọ̀hún. Ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Tinubu ti fèsì sí ọ̀rọ̀ tó ń lọ nígboro ayé pé ṣé Tinubu rò péré ni wọ́n ṣe ní Moscow ni. Ìdí ìbéèrè pèsè jẹ́ yìí ni bí iléeṣẹ́ ààrẹ ṣe béèrè fún àfikún ètò ìṣúná fún ọdún 2024, èyí tó lé ní 200 tírílíọ̀nù náírà, nínú èyí tí bílíọ̀nù 5 náírà wà fún ríra ọkọ̀ ojú omi ìgbàlódé tí wọ́n fi ń jẹ ayé foreign lórí omi tí àwọn olóyìnbó ń pè ní yacht. Èyí ló fariwo ńlá nígboro ayé bí àwọn ènìyàn ti ń fi ìbéèrè ro ààrẹ Tinubu létí pé ṣeré ló wá ṣe ní Moscow Aso Rock ni ó sì fẹ́ ra ọkọ̀ ojú omi tí wọ́n fi gbafẹ́.
Àmọ́ ààrẹ Tinubu láti ẹnu àwọn abẹnugan rẹ̀ ti sẹ́ pátápátá pé ààrẹ Tinubu kọ́ ló fẹ́ lo ọkọ̀ ojú omi ọ̀hún o. Àmọ́ iléeṣẹ́ ọmọ ogun orí omi ilẹ̀ Nàìjíríà ló fẹ́ lo ọkọ̀ ojú omi aláfẹ́ ọ̀hún. Ìbéèrè tó wá ń gbé wúyẹ́wúyẹ́ bíi kúlú sọ níkùn àwọn èèyàn Nàìjíríà ni pé ṣé ọkọ̀ tí àwọn ọmọ ogun ojú omi tún fi jà nìyí, àbí iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà fẹ́ fi ọkọ̀ ojú omi aláfẹ́ ṣe? Bóyá wọ́n sì rí irúfẹ́ ọkọ̀ ojú omi yìí níbi ìjà tó ń lọ lọ́wọ́ láàrin Ukraine àti orílẹ̀-èdè Russia ni, àbí irú ẹ̀ ní ilẹ̀ Israeli àti ọmọ ogun Hamas ilẹ̀ Palestine fi ń gbójú agan sí ara wọn. Àmọ́ ṣá o, Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti parí ọ̀rọ̀ bí wọ́n ti já iléeṣẹ́ ààrẹ àti iléeṣẹ́ ọmọ ogun ojú omi nítàn mọ̀ nípa bí wọ́n ṣe fa ìwé owó ọ̀hún ya tí wọ́n dàlú iléeṣẹ́ ààrẹ láyà. Kán wá jan bílíọ̀nù 5 náírà tí iléeṣẹ́ ààrẹ fẹ́ fi ra ọkọ̀ ojú omi mọ́ bílíọ̀nù 5 náírà tí wọ́n ti yà sọ́tọ̀ tẹ́lẹ̀ fún ètò ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́. Èyí ló mú kí owó ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ Nàìjíríà ó jẹ́ bílíọ̀nù 10 náírà báyìí. Tó ẹ̀yin akẹ́kọ̀ọ́ tí gbèsè kọ́múlé lẹ́tà ti lé ìyá àti bàbá yín wọgbó, ìròyìn ayọ̀ rèé o. Ìròyìn amúlùúdùn. Gbajúgbajà òṣèrébìnrin ní Tony Skushi tó pọ̀ gan-an lórí iyùn Ìyábọ̀ Òjó ti bẹ́ spíkà nígboro ayé pé òun ti retí kí Naira Marley ó fuck up lásán nígboro kí òun ráàyè treat fuck up ẹ̀ nítorí ó ti tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Ìyábọ̀ Òjó ṣàlàyé pé inú òun dùn dé fúrọ̀ nígbà tí àdúrà òun gbà bí àwọn ayé ṣe plug eyín oríṣiríṣi mọ́ Naira Marley lára pé òun ló gba ilé olójú kan péré fún Mohbad ní àjòlé ọ̀run, bí ọ̀dọ́mọdé olórin tí ògo rẹ̀ ṣẹ̀ṣẹ̀ yọ náà ṣe ta tèrò nípa láìpẹ́ yìí. Ìyábọ̀ Òjó ṣàlàyé pé ẹ̀ṣẹ̀ tí Naira Marley ṣe òun ni pé ní àwọn ìgbà kan tí òun máa ń kó àwọn ọmọ òun sílẹ̀ fún Naira Marley bíi bọ̀dọ̀ àdúgbò, níṣẹ́ ni Naira Marley ń fi kólòs wẹ́wẹ́ ní àwọn nǹkan bíi loud, àǹkú, s, sp, sk àti marijuana rọ àwọn ọmọ òun bí ìgbà tí àwọn ìyá wa bá rọ ọmọ ní ẹ̀kọ́ gbígbóná. Ìyábọ̀ ní òun gbé ojú okùn lé Naira Marley àmọ́ kò jọ ẹni àgbà. Òṣèrébìnrin ọ̀hún wá ṣàlàyé pé òun tiẹ̀ fura rárá pé àwọn ọmọ òun ti ń gbọ́jà tí wọ́n ń gbé nǹkan rò, àfi ìgbà tí ìṣesí ẹni tí ọjà bẹ́ mọ́ lára ń farahàn nínú ìwà wọn. Ìkan fi ọkọ̀ tirẹ̀là pe kẹ̀kẹ́ márúwá tí wọ́n sì ń pe òun ìyá ẹ̀ lórí fóònù fún hookup. Ìyábọ̀ Òjó wá pariwo bí abiyamọ pé ṣé akọ̀sìjáyé ifá tí wọ́n dá fún Naira Marley ní kó máa jẹ́ kí ayé àwọn ògo wẹrẹ àti ọ̀dọ́ máa pẹ́ létí ni? Bó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ṣé ọ̀gá àwọn Marlians ò wojú ni? Torí tí ajá bá ń sinmi, ó yẹ kó mojú olówó ẹ̀. Lọ́rọ̀ kan ṣá, Ìyábọ̀ Òjó ti ní òun retí àbájáde ẹjọ́ tó wà nílé ẹjọ́ lórí ọ̀ràn ikú Mohbad tí wọ́n fi kọ́ Naira Marley àti Sam Larry lọ́rùn kí òun tó wá fi obìnrin hàn. Ó ní àwọn kinní róńdó méjì ìsàlẹ̀ Naira Marley ti wà lọ́wọ́ òun báyìí, bẹ́ẹ̀ níṣe ni òun ó rà á róbótó tí òun sì pa á pò ó. Tó lẹ́tà yìí ni òpin álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Níbi ni ìròyìn gbẹ̀fẹ́ fún sáà yóò ti dánu dúró ná. Ẹ tún pàdé wa ní ìgbà mìíràn lójú òpó yìí. Orúkọ mi ni Aróògùn Abíọ́lá Adéire, Èrè Áfíríkà, tó ń dágbére pé ó dìgbà kan náà.